Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ fi rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá o. Ó ti di gbàgbós, ó ti di bó lọ yà mí, ó ti di iṣu ata yànyàn. Níbo ní ọ̀dọ̀ ọ̀rọ̀ ti wá di wàhálà o, nítorí àwọn obìnrin ti bínú, kódà àwọn ìyá ti yarí débi-débi wípé wọ́n ti ya bo Ọọ̀ni Ifẹ̀ òòyè. Kódà gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn náà ti larí mọ́, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń para. Gbogbo àwọn àgbààgbà Yorùbá, ẹ ti wọ gàù. Bàbá Tinubu gan, ṣòkòtò ti ṣòwò. Yorùbá Nation òun la fẹ́. Ẹ wá wo ẹ bí wàhálà ṣe ṣẹlẹ̀. Ṣe rí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń tà wá sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì, ọ̀kọ̀ọ̀kan lọ́mọ yọ, ọmọ wọ́ yọ o. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe mọ́ yọ dànù nìyẹn. Yorùbá Nation la fẹ́, torí lójú mi, gbogbo oríkì àti praises tí bàbá fún Buhari yẹn, lójú mi ṣe ló dàbí pé bàbá fẹ́ kó gbogbo ìran Yorùbá lé Buhari lọ́wọ́ tán pátápátá pátá ni. Wọ́n ṣàfẹ́ kó gbogbo ìran Yorùbá lé Buhari lọ́wọ́ tán ni. Ẹ kò sí wàhálà, ẹ kó gbogbo ọmọ yín lé wọn lọ. Ṣe mọ̀ pé tá a bá sọ ohun tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àjálù, ọ̀pọ̀lọpọ̀ bíi tá a bára wa yìí, àtọwọ́ Buhari ni púpọ̀ bẹ́ẹ̀ ti pọ̀ jù. Lóòótọ́ Babangida náà nípinnu ẹ̀ o, ṣùgbọ́n tá a bá sọ, Buhari gan-an, òun gan-an nípa tó kó ní ibẹ̀, ó nípa tí Buhari kó níbẹ̀ tó fi wá jẹ́ pé òun ni bàbá Ọọ̀ni Ifẹ̀ òye wá rí tó wá bẹ̀rẹ̀ sí ní praise. Ẹ jọ̀ọ́, ṣé kó túbọ̀ tún wá kúkú pa wá tán yányán? Ṣé nǹkan tá a fẹ́ nìyẹn ni, àbí kó kúkú ká kó ẹ̀mí wa lé e lọ́wọ́? Nítorí èmi ò mọ oore kan tí Buhari ṣe wá bí kò ṣe pé ó waste life ọ̀pọ̀lọpọ̀. Níbi tó dẹ̀ ti jẹ́ wípé àwọn àgbààgbà òṣì kan tó dẹ̀ jókòó tó ń da ìlú rú, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé ẹnu ẹ̀yin àgbààgbà òṣì yóò lè ká. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ò ṣe wo ṣùṣùṣùṣù kẹ́ ẹ ní kí bàbá Tinubu arrest Gumi. Bẹ́ẹ̀ ni náà, tòṣèbí sọ pé fẹ́ fight corruption, ẹ ṣe ní kó arrest Gumi àti Bódèjọ, kẹ́ ẹ wá wo ohun tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n irọ́, jìnnìjìnnì àtẹ̀rù ò lè jẹ́. Bẹ́ẹ̀ ni kò lè jẹ́, nítorí pé ẹ ti bẹ̀rù bàbá Tinubu ju nǹkan míì lọ àtàwọn Fúlàní. Nítorí pé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ó dìde tán, nítorí pé ó dìde tán tí àwọn Fúlàní, torí ẹ̀ lọ ṣe lu àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti fi lè fi àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fi mú olóyè. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀, Ọlọ́run ò fún wọn ṣe. Ẹ̀yin náà wo bó ṣe tó, níṣẹ́ ni wọ́n wá fi Shettima, wọ́n fi ṣọ́ bàbá Tinubu. Àbí ká sọ pé bàbá Tinubu ní ò tíbi ìṣáná kíyèsí oògùn, nítorí tó fi lè mú tó fi lè lọ fa Shettima jáde. Kò mọ̀ pé òun ti fi iná sí orí òrùlé. Bẹ́ẹ̀ ni ó ti fi iná sórí òrùlé sùn nípasẹ̀ àìkíyèsára yìí náà. Àṣé bàbá Ọbásanjọ́, àṣé àwọn ní rúsídà tó wà nídìí pé kí Yorùbá Nation má gba òmìnira. Àṣé àwọn gan-an ní igi wọ́rọ́kọ́ tí ń dáná rú tí ò jẹ́ ká rò ó jò. Bẹ́ẹ̀ ni now àwọn ìyá ti wá bínú, kódà wọ́n ti ń ba débi pé wọ́n máa gbé Ìyá Mọ̀pó jáde síta. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí bó ṣe lè gbé Ìyá Mọ̀pó síta tó, kò sẹ́ni máa dúró wojú ẹ̀ débi pé ó fẹ́ dúró wò ó. Bẹ́ẹ̀ ni o. Ẹ wá wo bàbá ń bá rí bẹ́ẹ̀, olórí ọba ilẹ̀ Yorùbá, odidi ọba Ọ̀jájá, wọ́n gbéra, wọ́n gbórí adé lọ sí ọ̀dọ̀ Buhari. Ẹ wo kí làwọn ará bíi fi wá pè náà. A ní Yorùbá Nation la fẹ́. Gbogbo ẹ̀yin àgbààgbà tó jẹ́ pé ẹ wà ń di kí Yorùbá má lọ síwájú, ẹ wo, ẹ ò ní nísinmi. Bẹ́ẹ̀ ni ojú ẹ̀mí yín ni o ní Yorùbá Nation yóò ṣe wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Àwọn ènìyàn sọ, nítorí àwọn ìyá ti bínú o. Wọ́n ní n tó bá gbà la ó fi fún un. Tí ọba bá lóun ò ní gbọ́ tiwa, àwọn náà á sì ṣe kí ni, àá gbéyàmọ̀pọ̀ jáde, àtúrò tì í. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, no going back. Yorùbá Nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ni o. Gbogbo àwọn tó ń dìtẹ̀ Yorùbá Nation, alálẹ̀ yóò pa wọ́n run. Bẹ́ẹ̀ ni, nítorí ọmọ Adéyẹmọ oge jẹ́ gẹ́gẹ́ bí blessing fún Yorùbá ni, fún ilẹ̀ Yorùbá ni. Yorùbá Nation ló lè ṣe o, no going back. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation now now. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation òun ló lè ṣe é. No going back, no retreat, no surrender. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, sí gbogbo rògbòdìyàn, Yorùbá Nation now, that's what we want. Ẹ fún wa ní òmìnira wa, ẹ yé jẹ́ kí wọ́n pa wá mọ́. Èyí táwọn Fúlàní pa wá ń pakúpa, ó ti tó. Yorùbá Nation now now. Bàbá wa Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Ìgbòho Òòṣà, àwọn la mọ̀ sí olórí wa o, tá a dẹ̀ sì tún mọ̀ sí voice for the people. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation máa wá sí ìmúṣẹ by grace of God. Yorùbá Nation now now. Àwọn ọba aláìníròrí, alátẹnujẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Yorùbá Nation òun ló ṣe kókó. Àfi kí wọ́n máa kọ́ máa kóbìnrin jọ nìkan lọ́mọ, wọn ò sì ní ọpọlọ ìmíràn. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is the only solution to our problem in Nigeria. Àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ló tà wá o, ló ta ọmọ Yorùbá fún Fúlàní. Ṣùgbọ́n kò sí ẹni tọ́lọ́run ò lè mú, àfẹni tí ò bá fẹ́ mú. Ọlọ́run á mú gbogbo ẹ̀yin olórí burúkú ọba yìí lẹ́yọ kọ̀ọ̀kan ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ ta Yorùbá sóko ẹrú. Yorùbá Nation lọ́nà àbáyọ o. Ọọ̀ni Ifẹ̀, owó tí ẹ gbà lọ́wọ́ bàbá Tinubu, ṣé kò ṣe póbìnrin náà kọ́ lẹ fi ń kó? Àbí ká sọ pé ẹ fowó náà jógẹ̀lẹ̀ jẹ́? Nítorí the greatest Yorùbá woman of all times, gbogbo wa wọ́n ti bínú láti lè rí i pé àwọn dìde fún òmìnira wa. You go explain, explain tire. Màmá wa Kẹ́mi Badenoch, ìyá wa ní o, nítorí pé òun ló tún dúró fún Yorùbá Nation pé sẹ́ẹ̀ òun ò ní fi wọ́n lẹ̀. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ẹ bá wa share, ẹ wò ó, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yà àwọn èèyàn pé Yorùbá Nation ni o. La fi sọ pé àwọn máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣú àtẹlẹsẹ̀, á sì máa bẹ̀nù. Gbogbo ẹni tó bá láwọn ní dé, òun la ò ní dé bá. Ó dàbọ̀.